A ò fi òǹtẹ̀ lu omi tó jáde láti ìjọ Christ Mercy Land, NAFDAC ló sọ bẹ́ẹ̀. Àjọ NAFDAC tó ń mójútó oúnjẹ àti òògùn lílò ti kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n yàgò fún omi ìyanu àti ọṣẹ tí ìjọ Christ Mercy Land Deliverance Ministries lábẹ́ aláṣẹ Wòlíì Jeremiah ń ṣe. Nínú àtẹ̀jáde kan tí àjọ NAFDAC fi síta ní ọjọ́ Àìkú, èyí tí ọ̀gá àgbà àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè buwọ́lù ní àjọ náà ṣàlàyé pé ìjọ náà ń lo orúkọ NAFDAC láti fi tan àwọn ènìyàn jẹ lásán ni. Àjọ NAFDAC ṣàlàyé nínú àtẹ̀jáde ọ̀hún pé onírúurú èèyàn ló ti kọ̀wé sáwọn lórí bí wọ́n ṣe ń kọminú nípa omi àti ọṣẹ táwọn èèyàn ń rà láti ìjọ náà. NAFDAC ní wọ́n ń polówó omi náà wípé ó ń ṣiṣẹ́ ìwòsàn àti ìyanu. Àjọ NAFDAC tún sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé wòlíì ìjọ náà sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára wípé omi àti ọṣẹ ìyanu lè sọ àgàn di ọlọ́mọ. Àjọ NAFDAC sọ nínú àtẹ̀jáde náà wípé òun ti bẹ̀rẹ̀ ìwádìí lórí omi yìí lẹ́yìn táwọn èèyàn kan ti kọ ìwé ránṣẹ́ sí òun lórí rẹ̀. Àjọ NAFDAC gbìyànjú láti bá ìjọ Christ Mercy Land Deliverance Ministries tó fi ìpínlẹ̀ Delta ṣe ibùjókòó sọ̀rọ̀, àmọ́ ìjọ náà kọ̀ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa lórí ìwádìí tó ń lọ lọ́wọ́. Gbogbo nǹkan tí ìjọ yìí ń ṣe tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Miracle Waters àti River Jordan Water ni kò ní òǹtẹ̀ NAFDAC rárá. Bákan náà ni NAFDAC ti gbé iléeṣẹ́ tó ń pèsè omi tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọ náà tì pa nígbà tí ìwádìí ṣì ń tẹ̀síwájú. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.